Bó bá ṣe jẹ́.
Ọ̀rọ̀ owó oṣù tí wọ́n ní Gómìnà Adeleke jẹ́ Fásitì Iléṣà, èyí ni bó ṣe jẹ́. Àwọn aláṣẹ Fásitì Iléṣà ìpínlẹ̀ Ọ̀ṣun ti sọ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni àhesọ ọ̀rọ̀ kan tó ń lọ káàkiri báyìí pé wọ́n jẹ àwọn òṣìṣẹ́ ibẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ owó oṣù. Wọ́n ní ṣe làwọn àríjẹ nídìí màdàrú tí wọ́n jẹ́ ọ̀tá ìdàgbàsókè fásitì náà mọ̀ọ́mọ̀ gbé àhesọ ọ̀rọ̀ náà jáde láti tẹ́ńbẹ́lú gbogbo ìlàkàkà ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ètò ẹ̀kọ́ ni. Nínú àtẹ̀jáde kan tí igbákejì akọ̀wé ètò ìbánisọ̀rọ̀ ní fásitì náà, Babátúndé Fànàwọ́pọ̀, fi síta ni wọ́n sọ pé lóòrèkóòrè ní iléèwé gíga yìí máa ń sanwó oṣù àwọn òṣìṣẹ́ tó wà lákọsílẹ̀ wọn. Ó ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ìdarí Gómìnà Adémọlá Adélèké kò fi ọ̀rọ̀ fásitì náà ṣeré rárá, bẹ́ẹ̀ ni kò sì fọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ibẹ̀ falẹ̀. Fànàwọ́pọ̀ ṣàlàyé síwájú sí i pé gẹ́gẹ́ bó ṣe rí káàkiri àwọn iléeṣẹ́ ńláńlá, Fásitì Iléṣà ní ìlànà à ń tẹ̀lé pẹ̀lú àwọn òfin ìṣàkóso tí wọ́n ń lò níbẹ̀. Ó ní wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ ṣàyẹ̀wò fínífíní fún gbogbo òṣìṣẹ́ tó bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ títí dé orí ìwé ẹ̀rí tó bá kó lọ́wọ́ kó tóó di pé orúkọ wọn yóò wọ inú àkọsílẹ̀ ìjọba fún owó oṣù. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àkóyawọ́ wà nínú gbogbo nǹkan tí wọ́n ń ṣe ní fásitì náà, bẹ́ẹ̀ ni kò sì sí nǹkan tí àwọn aláṣẹ fi pamọ́ nínú ìṣàkóso fún ẹnikẹ́ni. Fànàwọ́pọ̀ sọ pé àwọn tí kì í ṣe ojúlówó òṣìṣẹ́, temporary staff, tó lé ní 400 tí wọ́n wà pẹ̀lú kọ́lẹ́ẹ̀jì Iléṣà tẹ́lẹ̀ níjọba Adeleke ti sọ di ojúlówó òṣìṣẹ́ ní kété tí fásitì náà bẹ̀rẹ̀, tí wọ́n sì san gbogbo gbèsè owó àjẹmọ́nú tí wọ́n bá. Àwọn aláṣẹ iléèwé náà wàá gbóṣùbà fún Gómìnà Adeleke fún bó ṣe ń náwó lórí ìdàgbàsókè ètò ẹ̀kọ́ ní iléèwé ọ̀hún. Ó sì ké sí àwọn aráàlú láti má ṣe fetí sí àhesọ ọ̀rọ̀ tí àwọn adàlúrú ń gbé káàkiri náà.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.